Ìwọ tó rí fídíò yìí, mo bẹ́ẹ̀ jó, mo sì bẹ́ẹ̀ yọ̀ látàrí pé ìṣòro rẹ ti dópin láṣálẹ́ tòní. Tamani òṣùpá rábàǹdẹ̀ lójú ọ̀run ta sì tún máa lóhun tá a mọ̀ sí total lunar eclipse. Àsìkò tó lè fi wá ipò padà gangan gangan ló wọlé dé yìí o. Àṣálẹ́ tòní tí ń ṣọjọ́ Sunday, September 7, la máa lóhun tá a mọ̀ sí total lunar eclipse. Èyí máa wáyé nùràwọ̀ omi tí kì í ru Pisces. Gbogbo ènìyàn pátápátá lélẹ́yìn bá wí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí pátápátá, ẹ jẹ́ kádìjọ jàǹfààní àkókò yìí, kádìjọ pín nínú dáadáa èyí tákòkò yìí tó fẹ́ fún wa, tó fẹ́ mú wá. Ẹ jẹ́ ká ṣáǹsì àkókò yìí láti fi ti àwọn nǹkan tí a fẹ́ dànù nínú ayé wa, láti fi welcome nǹkan tuntun nínú ìgbésí ayé wa, láti fi wá ìyípo padà ọ̀tun. Nǹkan kan tí ń ṣẹlẹ̀ nígbésí ayé rẹ láti jọ́ mẹ́ta, láti bí ọdún mélòó kan sẹ́yìn, tó ṣe pé o ti ń wòye sí pé kí ló ń fà á, ọ̀nà wo ló lè gbà tán, àwọn ìwà wo ló ń wù tó ṣe pé òun gbìyànjú láti gbò pé ìwà yìí mo fẹ́ túlẹ̀, mi ì fẹ́ kó wáyé mọ́, mi ì fẹ́ kó wáyé mọ́, tó sì jẹ́ pé ó tún ń wáyé, ò mọ bóyá fẹ́ ṣe. Àṣálẹ́ tòní gangan nìkan yẹn ṣeé ṣe kó stop, kó dópin pátápátá nígbésí ayé rẹ. Àkókò gbígbàdúrà ti wọlé dé o. Kí gbogbo yín kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ báyìí. Total lunar eclipse yìí máa wáyé ní déédéé aago 6 kọjá 30 ìṣẹ́jú nírọ̀lẹ́ tòní sí aago 8 àṣálẹ́ lórílẹ̀‐èdè tá a wà yìí tí ń ṣe Nàìjíríà. Gbogbo ojú tó ń wò mí pátá, ẹ lọ get blank paper, ẹ lọ get paper white báyìí, paper tó mọ́ lóló white. Ẹ wá kọ láti òkè délẹ̀, kọ sí dáadáa pé nǹkan báyìí mi ì fẹ́, nǹkan báyìí mi ì fẹ́. Tẹ́ ẹ bá sì rí white paper náà, ẹ lè lo any sheet of paper. Ẹ kọ gbogbo nǹkan tí ẹ ń fẹ́ kó dópin nínú ìgbésí ayé yín. Òṣì ni mi ì fẹ́, ìyà mi ì fẹ́, ìṣẹ́ mi ì fẹ́, àṣeèrí mi ì fẹ́, promise and fail mi ì fẹ́, relationship issue, marriage issue mi ì fẹ́, ọ̀rọ̀ iṣẹ́ mi tó ń dàrú mi ì fẹ́, àìnílọsíwájú mi ì fẹ́, àìbẹ́gbẹ́pé mi ì fẹ́, àìríjẹ àìrímu, gbogbo nǹkan tẹ́yìn ò fẹ́ pátápátá, ẹ kọ sára pépà náà. Àwọn ìwà tẹ́yìn náà wá ń wò, ìwà báyìí báyìí tí mò ń wù mi ì fẹ́ mọ́, ìbínú òjijì tí mo máa ń bí mi ì fẹ́ mọ́, masturbation mi ì fẹ́ mọ́, ká máa ṣe ṣìnà mi ì fẹ́ mọ́, ká máa ṣàfọwọ́rá mi ì fẹ́ mọ́, àwọn nǹkan tí ó jọ mọ́ ìwà àìdáa tó ṣe é pé olúkúlùkù ń wù, ká máa ṣe pé bàǹtàbàǹtà fọmọ lọ́mọ mi ì fẹ́ mọ́. Ẹ kọ sí pépà bẹ́ẹ̀. Ẹ wá mú pépà náà sí iwájú yín báyìí. Ẹ gbé àga ìjókòó sábẹ́ òfurufú ní àkókò tí mo wí yìí. Ẹ gbé àga ìjókòó sí abẹ́ òfurufú kí ẹ wá jókòó. Ẹ gbọ́dọ̀ wọ bàtà lásìkò tẹ́ fẹ́ ṣe yìí o, ẹ sì gbọ́dọ̀ dé fìlà lásìkò tẹ́ fẹ́ ṣe yìí. Tẹ́ bá jókòó sórí àga náà ní ìta, ẹ rí dájú pé ibi tí ẹ jókòó sí yìí, ẹ láǹfààní àti fi ojú yín kan òṣùpá náà. Tó bá sì ṣe pé pàkọ́ yín ló wà tẹ́ ẹ̀ wá rí rárá rárá, ẹ rí dájú pé ẹ imagine ẹ̀ nínú ọkàn yín pé ẹ̀ ń rí òṣùpá lákòókò yìí. Ẹ ṣàríwòye sí rẹ̀ nínú ọkàn yín pé ẹ̀ ń rí òṣùpá gangan lákòókò yìí. Ẹ rí dájú pé ẹ ká ọwọ́ yín lórí oríkun yín báyìí, kọ́wọ́ yín wà báyìí, ẹ má ṣí ọwọ́ sókè. Báyìí ni kẹ́ ṣe ṣe ọwọ́ ní àṣálẹ́ tòní. Ẹ jẹ́ kí ọwọ́ yín wà lórí eríkun yín bẹ́ẹ̀. Kẹ́ wá díjú yín lóní fẹ́rẹ́fẹ́. Lẹ́yìn tí ẹ bá díjú náà tán, ẹ rí dájú pé ẹ fa èémí sí imú, kí ẹ wá fi ẹnu sé èémí jáde. Ẹ fa èémí sí imú, ẹ fà símú dáadáa, kí ẹ wá fi ẹnu sé èémí náà jáde. Ẹ ṣe báyìí. Bí ẹ ti ṣe ṣe òun nìyẹn. Ẹ má gbàgbé, ààyè tó dákẹ́ rọ́rọ́ pátápátá lẹ́ẹ̀ ti ṣe léyìí o. Ẹ má ṣe níbi tó ṣe é pé bóyá àwọn èèyàn pọ̀ sí àbáwọn èèyàn rìn sí rárá. Ẹ bọ́ síbi tó dákẹ́ rọ́rọ́, ibi tó wà very very quiet, òun ni kí ẹ ti ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà yín máa gbà, tẹ́ máa rí ipò padà. Ẹ máa rí ipò padà o. Ẹ má fi eléyìí ṣeré rárá rárá, kì í ṣeré o. Ẹ máa rí ipò padà. Dandan ni kí ìyípo padà náà wáyé tí ẹ bá ṣe bí a ti ṣe ní kí ẹ ṣe yìí. Bẹ́ẹ̀ ti ṣe wá díjú yín lóní fẹ́rẹ́fẹ́, tí ẹ̀ ń fi imú fa èémí sí inú, tí ẹ̀ ń fi ẹnu sí èémí jáde, ẹ wá bẹ̀rẹ̀ sí ṣàròjinlẹ̀ bẹ́ẹ̀ yẹn nínú ara yín fúnra lára yín. Kẹ́ bẹ̀ sí wòye sí àwọn nǹkan tí ẹ kò nífẹ̀ẹ́ sí mọ́, tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Kẹ́ bẹ̀ sí ronú jinlẹ̀ nípa rẹ̀. Àwọn nǹkan tó ṣe é pé fúnra lára yín gan ẹ ò tiẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ sí yín, ó ṣeé ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí ní gba vision ẹ̀ lákòókò yẹn, kẹ́ bẹ̀rẹ̀ sí rí lákòókò yẹn. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín tí ò da tẹ́yin náà dẹ̀ mọ̀, àwọn nǹkan tó dàbí ogun ibi tó ti ń wá, àwọn nǹkan tó ṣe é pé bóyá ẹ̀yin fúnra yín lẹ̀ ń fà tó jẹ́ pàfọwọ́fà yín ni, ẹ bẹ̀rẹ̀ sí ní rí lákòókò yẹn. Àkókò yẹn wà bẹ́ẹ̀ sí ní fi ọkàn náà ṣe prayer bẹ́ẹ̀ pé nǹkan yìí mi ì fẹ́ mọ́, nǹkan yìí mi ì fẹ́ mọ́. Agbára full moon ta ní lálẹ́ yìí àti total lunar eclipse ta ní lálẹ́ yìí, kó bá mi fọ gbogbo àwọn ara mi mọ́, kó fọ gbogbo ẹ̀ṣẹ̀ mi mọ́, kó fọ gbogbo àwọn aburú ayé mi mọ́.
Kó fọ gbogbo àwọn àìdá tó ń ṣẹlẹ̀ nígbèsí ayé mi, kó fọ gbogbo ẹ̀ mọ́ pátápátá. Ẹ má gbàgbé pé pépà èyí tí a ní kí ẹ kọ orúkọ sí, ẹ tẹ̀ yẹn sí iwájú yín. Ẹ lè rọra mọ́kúta kékeré lé lórí kó má bàa fẹ́ lọ. Ẹ tẹ̀ síwájú yín gàdàgbà gàdàgbà báyìí lásìkò tí ẹ bá ń ṣe èyí lọ́wọ́. Àsìkò tí à ń sọ yìí, èmi inú yín lè rìnrìn àjò ẹ̀mí lákòókò yìí o. Èmi inú yín sì rèé, ó ṣeé ṣe kí ara ẹ̀ fẹ́ dàbí ìgbà pé ó fẹ́ máa vibrate tàbí kó dàbí ìgbà pé inú ẹ̀ fẹ́ máa kù bákan bákan lákòókò yìí. Lẹ́yìn tí ẹ bá ṣe gbogbo ìtàn, tẹ bá ṣàdúrà gbogbo nǹkan tí ẹ kò nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ fẹ́ mọ́nú gbèsè ayé yín tán, bí ẹ ti ṣe dijú yẹn náà lẹ́wàá padà wá la ojú yín kedere. Lẹ́yìn tẹ bá la ojú kedere tán, ẹ mú ìṣáná tàbí láìtà, pépà tẹ kọ gbogbo nǹkan wọ̀nyẹn sí, ẹ sún kí ẹ mú sí ibi tó jìnnà sí yín díẹ̀, kí èéfín rẹ̀ kó lọ sí òkè, kí èéfín rẹ̀ kó parẹ́ pátápátá, kó parẹ́ sínú afẹ́fẹ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo aburú ayé yín, gbogbo nǹkan tẹ́ ò fẹ́ yẹn, gbogbo ẹ̀ ti parẹ́ nìyẹn. Ẹ wá padà lọ sórí ìjókòó ní ìsinyìí báyìí. Ẹ wá tẹ́wọ́ yín sọ́wọ́ òkè báyìí ni o. Ẹ tẹ́wọ́ yín sọ́wọ́ òkè báyìí láti fi gba ire, láti fi welcome nǹkan dáadáa nù gbèsè ayé yín. Ẹ wá tún dijú bákan náà. Ẹ fa èémí sí imú, ẹ fẹnu sí èémí jáde, ẹ fà sí imú dáadáa, ẹ sí èémí yẹn jáde dáadáa. Ẹ wá bẹ́ẹ̀ sí ní pé gbólóhùn rere síra yín wípé "I am free, mo ti free. I am wealthy, mo ti dọlọ́rọ̀. I am blessed, mo ti dolóríire." Ẹ bẹ́ẹ̀ sí pé gbólóhùn rere yẹn síra yín. Ẹ nílò láti ṣẹ̀ṣẹ̀ máa ní "Ọlọ́run wá sọ mí dolóríire, nǹkan báyìí ni mò ń fẹ́." Ẹ pè bí ìgbà pé ẹ ti jẹ́ nǹkan tẹ̀ ń fẹ́ yẹn gangan, bí ìgbà pé relationship yín ti dáa, bí ìgbà pé iṣẹ́ yín ti bẹ̀ sí lọ déédé. Ẹ wá pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe rọra dijú fẹ́rẹ́fẹ́ yẹn náà ní kí ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe mí sókè, mí mí fẹnu mí jáde yẹn lẹ́ẹ̀ máa pe gbogbo nǹkan yẹn síra yín nínú ọkàn ara yín. Gbogbo eléyìí tẹ́ ẹ bá ṣe tán, spirit yín fúnra lára yín ló máa tọ́ṣì yín pé lágbájá, ó ti tó, àdúrà ẹ ti gbà, ọkàn ẹ ti balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dúpẹ́ fọlọ́run bá. Ẹ padà wá comment sábẹ́ post yìí lọ́la pé mo ṣe, ó sì rí bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣe ìrànwọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn látara ṣíṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin tí ìlú yín bá wá jìnnà sí ìlú tá wà báyìí báyìí, tó ṣe pé ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ yí time yẹn sí time tó máa jẹ́ lórílẹ̀‐èdè yín gangan gangan. Ẹ wò fúnra lára yín pé àti Nàìjíríà bá wà láago 6 kọjá 30 ìṣẹ́jú nírọ̀lẹ́, time wo la máa ń wà lọ́dọ̀ wa ná? Ẹ wò kí ẹ fi ṣe èyí. Àdúrà wa gbà láṣẹ Èdùmàrè. Ire o.